I'm going to show the world your warrant of arrest this morning. Ṣo mọ̀ pé mo dákẹ́ láti jọ́, èmi ò sọ̀rọ̀. Mo dákẹ́ torí pé mo obey law. What they told us at Alagbon, when you got to Alagbon, you were showing off that you know this, you know that. You were bragging. But I don't know anybody, but I have God. Mi ò mọ anybody, but mo ní Ọlọ́run. Ọlọ́run tó ju gbogbo gbogbo ọ̀gá ayé lọ. Ọlọ́run tó ju everybody nílé ayé yìí ni mo ní. I'm going to show your warrant of arrest. I'm coming. So that the world will know that it is not a joke. Mo ń ṣe ṣeré-ṣeré. Mo ń bọ̀ o. Èmi máa fi hàn yín, má worry. Ẹ má worry o, ṣé tí rí? Let me show you. This is it. I hope it is very clear. Ṣé ti rí? Ẹ jọ, orúkọ ta lẹ rí ń bẹ̀ yẹn? Ṣé ti rí? Ṣe rí pé this is a magistrate court? Ṣé ti rí? Tolúlọpẹ́ Ọdẹ́yẹmí. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣe rí? So kò kí ń ṣe joke rárá ni mo ní pẹ̀lú ẹ̀. Ṣé ti rí? Ẹ jẹ́ kí n fi nǹkan tó ṣe hàn yín. Òun ní nǹkan tó mú ẹ fún rèé: commit an affidavit conspiracy àti kékeré ìrí dáadáa o, threat to life. Ṣé ti rí? Ṣé rí? That is it. So yẹn bẹ́ẹ̀ yẹn, don't flag me. That is that. So you could see that there's a warrant for her arrest, not that we just want to pick her. And she came out to say pé òun ò lẹ́jọ́. I have two cases with you, not even me only, three. We have three, two cases with you. The case is between Abike Jagaban and you. The case is between the foundation, Abike Jagaban Empire Foundation, and you. The case is between Tolulope Odegbami and you, Tolulope Odeyemi. The case is between Olusegun Odegbami and you too. So ẹ má flag mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi. You kept on coming and bragging. Tó bá jẹ́ pé lóòótọ́ ò ní case pẹ̀lú èmi Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí, come out. Ibi tó hide sí, you're a felon. I don't know why you keep saying you know this, you know that, you know that. You keep dragging people into your mess. But kò kàn èmi, èmi ní Ọlọ́run. Ọlọ́run tó ju gbogbo ọba lọ ni mo ní. And this case, I will not back down. Forget it. So, I'm going to mention the places you have. Tó bá yẹ pé bí a ò mọ̀, but mo mọ̀ pé o mọ̀. Ẹ̀yin family ẹ̀ tí ń wọlé síbí. Ẹ̀yin ẹbí ẹ̀, mo ti rí ìkan nínú àwọn ẹbí ẹ̀. And that person happens to be somebody I know very well. Hmm? Mo ti rí yín bíbá ẹ̀. Mi ì fẹ́ takò yín. Ẹ lọ́ bá mi sọ fún un pé èmi o, Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí àti Àbíkẹ́ Jagaban, Tolúlọpẹ́ Olówó Gábà àti foundation la pè lẹ́jọ́ ní Nàìjíríà. The case in Alagbon stays. I've been there three times. Wọ́n ti pè mí. They said you have refused to come. Wọ́n tẹ̀lé gbọ́ kọ́ gbàgbé case yẹn ni. Bó fẹ́ gbọ́, Ọlọ́run ju gbogbo agbára aláyé ayé lọ. Ọlọ́run ju gbogbo wọn lọ. Case yẹn ò come down o. The case is there and they are waiting for you. Ó wá lọ hide síbi tó hide sí. Tó bá jẹ́ pé lóòótọ́ nígbà wọn tó pè ní bàbá àṣà, èmi ò ní anybody, but mo ní Ọlọ́run. I have God. The second case you have with me and the foundation and YBO is from the IG, tó bá mọ̀. And the case is already in Lagos. Ó ti wà lọ́dọ̀ CP. Tó bá mọ̀, jẹ́ kí n sọ bí tó máa lọ fún ẹ. Who is this one? Ah, it's my mom. So, the case is in, I will tell you where it is. Bí a ò mọ̀, but ó mọ̀ Alagbon because you were in Alagbon and you jumped bail. That's the truth. The fact is that we went there, they got you. We were there till evening.
And they said to both of us pé a gbọ́dọ̀ sọ one word apart from èyí táwọn ti nílẹ̀, pé ká lọ mú evidence. Àmì ìwọ náà ní evidence pé mo bú ẹ, mo bully ẹ. Wọ́n ní kó lọ mú wá, kémi náà dẹ̀ mú tèmi náà wá. Wọ́n fún wa ní one week. Njọ́ tó yẹ kó wá bẹ̀, njọ́ ẹ ló ṣe ṣòfò pé bàbá mi ń bá mi sùn. So ó má láti fi hàn bí tí wọ́n ti ń bá mi sùn. Ìyẹn ni mò ń dúró dè ẹ́ fún. You did not come that day. You spent another be 2, 3 weeks in Nigeria. Ó dẹ̀ jump. Ìgbà tó wá rí pé wọ́n ti wá àmọ́ ẹ̀ dáadáa, ó wá jump bail, ó sá lọ sí Germany. Ó sá dànù lọ sí Germany. You understand? Ó sá lọ Germany. Wọ́n wú ẹ̀ oríkèmí jáde rí láti debunk ẹ̀. Gbogbo irọ́ tó pa pátápátá, ayé ló máa bá wa rí. So I am telling you now, the world, that is the truth. I've showed you that. I will now show you the petition that has a name on it. I will not show you where the petition is, but máa sọ, máa fi hàn yín. Kẹ́ lè rí pé kò kí ń ṣe eré. Ẹ jẹ́ kí n fi hàn yín. Máa fi hàn yín. Èmi ò ní láti ṣoko sára àbúrò anything. Kò kí ń ṣe joke. Máa fi hàn yín. Òun ní ó dẹ̀ pín ìdẹ̀mọ̀ bí ó wá clear dáadáa o. Okay, let me show you a little of it so you can read it. Okay, mo ń bọ̀ o. Ẹ wò, ẹ wò nǹkan tó kọ sí ìbàyìí, ẹ bá lè rí. The above named individuals are not. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí. Is the case with, can you see that it's not just me? Ṣé ti rí Miss Ade, ẹ rí Miss Adeoye àti Miss Tolú Ọ̀dẹ́gbàmí? Ẹ ti rí, àwa ni petitioner. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. So mo fẹ́ fi, this is the first one. This one is the first one, and you can see this is Abike Jagaban. That's the first one. Jẹ́ kí n fi àwọn nǹkan kejì hàn yín. Mo ń bọ̀ o. Èmi mi ò ní bá yín ṣe àràbù láyé tó gbé kò sí nínú life tèmi. But I want the world to see that you are actually lying. You are running kìtàkìtì. O ò fẹ́ ṣó wá lọ ń bá àwọn tó fẹ́ lọ bá. Èmi ò ní anybody mi lọ́lọ́run. Ó dẹ́ máa wo ohun tí ẹ, máa wo ohun tí ẹ ń bọ́ ní kíní yẹn ń gan wà. Máa wo ohun tí ẹ o. Hello, please, ẹ mo bẹ̀ yín ni o. Ẹ má bẹ̀rẹ̀ o. Ẹ má bẹ̀rẹ̀ o. Ẹ má bẹ̀rẹ̀ o. Torí pé gbogbo yóò mọ̀ nǹkan tí mò ń go through. Ẹ má bẹ̀rẹ̀ o. Ẹ má bẹ̀rẹ̀ o. Ẹ má bẹ̀rẹ̀ o. Mo ń bọ̀ o. Mo fẹ́ fi the second petition kọ́ lè mọ̀ pé it's not two, it's not one petition, it's two. One is in Alagbon and one is in federal. One is in méjì ní federal, but ẹyọ kan is under Lagos State Government, the Commissioner of Police in Lagos State. So is a CP Special Squad, ibi tó ti ń wá ẹ nìyẹn. Mo ń bọ̀ o. Ẹ dúró ná. Kí àwọn kan máa fún mi ní headache láàárọ̀ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ ń wá òótọ́, ẹ ń pariwo, ń rárá bọ̀, ń rárá bọ̀. Ẹ jẹ́ ká sòótọ́ síbi tó òótọ́ wà. So ẹ hold on. Mo fẹ́ fi hàn yín ní kẹ́ lè mọ̀ pé kò ń ṣe joke. Ẹ ní sùúrù. Ẹ̀hẹ́n, mo sì rí. You will see now. I want to show you something. I'm not scared of anybody. Kẹ́ lè mọ ọjọ́ ta competition, ọjọ́ tó sá lọ sí Germany gangan. The second one yẹn jáde, ẹ jẹ́ kí n fi hàn yín. No, 2 days after tó sá lọ sí Germany, ìgbà tó wọ́n pọ̀ ti competition against òun ni. Ṣé ti rí? This is Inspector General of Police. Ṣé ti rí? Ṣé rí pé wọ́n receive ẹ̀? Ṣé ti rí? Petition against Ọ̀dẹ́yẹmí, Tolúlọpẹ́ Ọ̀dẹ́yẹmí and others for life-threatening, ẹ ti rí, criminal libel and kidnapping àti extortion. Ṣé ti rí? Ṣé ti rí o? Mo fi hàn yín ni. Ṣe rí pé kò ń ṣe èmi nìkan òun ni. So you can go and crop it. Tolúlọpẹ́ Adéoyè client two and Abike, the chairman Abike Jagaban Helping Foundation àti Tolúlọpẹ́ Ọ̀dẹ́gbàmí. Ṣé ti rí? Ṣé rí? So ẹ wò mo ń ṣe joke, orúkọ ẹ̀ rèé. That is all I'm going to show you. So I think I have been able to prove that you have a case with me. You have a case with the foundation. You have it with me. You have it with Tolulope Adeoye Olowogaba.
So, sórí ibi tó fi ẹ́ sí yẹn, O ò ní ìdẹ. Tó bá yẹ pé lóòótọ́ o, ọmọ ọkọ ló péré ẹ o, bó ṣe máa ń péré ẹ. Màá play nǹkan mi again where you said some things. Ẹ jọ̀ọ́, why? Why on earth will you run from being facing the law? Why? Why should you run from facing the law? Justice must be served. The stress you guys gave me, you gave to Olopomolowo Gaba and the foundation is too much. Kwame, I put it to you 100% that you are being wanted by the police in Alagbon and the police in the CP squad unit in Lagos. The CP squad unit is not Lagos alone, Andulian is a federal thing. It is from the IG himself. So if you claim you know this, you know that, me be lẹ́jọ́. But you're a felon. And I don't know why some individuals or some people are shading you. Téèyàn bá ti ṣe nǹkan burúkú, fèsì ẹ̀. Tó bá ti nǹkan burúkú, fèsì ẹ̀. So èmi dẹ̀ ti sọ tí mi ò ní dákẹ́. Mi ò ní dákẹ́. Gbogbo àwọn tó dúró tiẹ̀ pátápátá tó bá lè gbà pé kí wọ́n ṣe sí ọmọ wọn. Nǹkan tó ṣe fún yèyè yèyé Bẹ́wàjì, nǹkan tó ṣe fún wọn, tó bá lè gbà pé kí wọ́n ṣe fún àbúrò wọn àbí ọmọ wọn nìkan, a lè dákẹ́. Nǹkan tó sọ nípa mi àti bàbá mi àti gbogbo nǹkan tí mo ti ṣe ní foundation, tó bá lè gbà, ó ní oúnjẹ mi wà poisonous, kó má jẹ, ó bá so many things jẹ́. So I am saying to you that I am not, I'm telling the world what the world needs to know. You have to come out. Tó bá yẹ kí àwọn tó ní ẹ́ lóòótọ́ o bold, come out. Don't hide. I've heard, I know where you are. Mo mọ̀ ọ́ ni, ṣùgbọ́n èmi ò ní rúfin. Ó dẹ̀ mọ ibi tó sápamọ́ sí, but ẹgbẹ̀rún Samuel ẹni kò ní sá mọ́ Ọlọ́run ọba lọ́wọ́. The police are waiting for you. So we have a court order, we have a warrant of arrest, and not only you, all of you. Gbogbo rọ́tẹ̀ ń pa yẹn kò bother me. You are in Nigeria, so show up. Tó bá pè yàn lẹ́jọ́, ìyẹn máa ń show up ni. So why you running? You've gone to meet this. Bó ṣe ń bá ogun, bó ṣe ń lọ fún ogun pátápátá, bó ṣe ń yọ ṣe làwa ń yọ gbọ́. Gbàtẹ́mi ò dẹ̀ mọ́ anybody, but mo ní Ọlọ́run. Mi ì mọ IG rí, mi ì mọ DIG rí, mi ì mọ presidency rí, mi ò débẹ̀ rí, mi ò débẹ̀ rí. So èmi ti sọ tèmi sìn, ayé ti gbọ́. Kwame, I am challenging you. Báyìí pé lóòótọ́ you don't have a case with me, Then come out. I've told you two places. Alagbon is waiting for you. Case wa l'Alagbon, wọn ò close ẹ o. Bó ṣe rò pé wọ́n ní kó close ẹ tó fi pé wọ́n ti close ẹ, wọn ò lè close ẹ because mi ò close case, èmi mú ní case. Èmi àti ìbá ìdájọ́ ní case. And you could see that I've showed the world the petition. So kò ní, it's not joke. I went through the normal procedures. See, Nigeria is not a lawless country. Nigeria is not a lawless country. You have come in, come and face the law. Èmi ò bẹ rant, mi ò dẹ̀ ní láti bú ẹ. Gbogbo nǹkan tí n bá sọ pé gbé jáde. Nǹkan tó lọ bá sọ pa mí náà máa gbé jáde. Jẹ́ kí adájọ́ bá wa dá. Case tá wà nílẹ̀ yìí kò ṣe case ọlọ́pàá mọ́. If you don't know, it's not a case of the police because already case ẹ̀ ti dé court. So kò kí ń ṣe case ọlọ́pàá mọ́. Case adájọ́ amòfin Nàìjíríà yìí ni. So I don't know what you want to say. I'm not scared of you. You can come out, you can bully me, you can come out, you can tell your court, your co-members to do the same thing. They've been doing it to me, but kò bother me. But sórí ibi tó wà yẹn, má jáde o. Gbogbo àwọn tó shield ẹ pátápátá ni òfin máa mú. That's a promise because òfin yìí, this one tá à ń ṣe yìí lọ́wọ́ yìí, ẹ bá lọ bá daddy mi, kẹ ẹ lọ bá ìyá mi, kẹ bá everybody, èmi ò step down. This case in court, we must face it.
Ò wá bẹ́ẹ̀, mi ò mọ̀ yín rí, mi ò mọ̀ nǹkan tó dé. You libel the foundation, you libel my dad, you libel my sister, you libel my boss, you ruin my business. For what reason? I don't know. So the reason is best known to you. So ẹ wá sọ fún àwọn ẹlòmíì tó lè bá wa dá. So Kwame, your attention is needed. Mo dẹ̀ ti pè é lẹ́jọ́ báyìí, mo ti jáde, mo ti jáde, mo ti sọ fún ẹ wípé the case is not closed. So I'm expecting your response. I know that you do a show for me very soon. Ìwà àtàwọn tó kù ẹ̀. It's not only you o. Mo mọ̀ pé ìkan náà tí a ti mú kan tẹ́lẹ̀ àti lọ sí court. So case yẹn ti wà ní court already. So I'm begging you. Mo ń beg yẹn sìn because time máa tó tó máa beg tí mi ní gbẹ̀bẹ̀. If you know that you are real, come out. You are wanted in Alagbon. I'm calling you out because me cancel case. I was still there yesterday. I was still there on Friday. They said you have refused to come. I wanted to shield there. You call them the Baba Sale. Kò sẹ́ni tó fi òmú o. Kò sẹ́ni tí ò fi òmú. Kò sẹ́ni tó fi òmú. You understand? So ìwọ tó sọ̀rọ̀ náà ni kò wá gbèsè ẹ̀. You chop, you collect. Ìwọ ló sọ, ìwọ ni kò wá fèsì. Àwọn tó kù, the fact remains that different people ló wà ní petition yẹn. Oníkálukú ní nǹkan tó commit, but because what they did is the same thing, it's the same. Wọ́n kidnap ọmọ, wọ́n ṣe ritual, wọ́n gbogbo yẹn is together. So it's the same thing, and it's the same people that had petition you guys. That was like that. So all of you, please come out. You already know your name. Wọ́n ti dárúkọ yín fúnra yín, so ẹ mọ́ra yín. But for Kwame's own tó ń pariwo pé òun lẹ́jọ́, ó lẹ́jọ́ Nàìjíríà, case wà Nàìjíríà, case méjì ló ní. Méjèèjì tó dẹ̀ níyẹn is for both me àti Abike Jagaban, the foundation. It is also lẹ́jọ́ pẹ̀lú. You have a case with us. Alagbon is waiting for you. CP Special Squad 2 is waiting for you. For any information tó yá lọ. Go. We are in court. Ọlọ́pàá gbọ́dọ̀ yọkọ sí mọ́. We are in court. O tó dẹ̀ pé you will get a very good lawyer, you get a SAN kìíní kan. Get ẹ̀. Tó bá get SAN, àwọn náà get tiwa, get ẹ̀. Kájọ dá gbogbo ẹ̀ sílẹ̀. Kán bá wa wò ó. Káwọn àgbàlagbà tọ́jú àlọ́kọ́ fojú sunúkùn wò ó. Kọ́ wo nǹkan tí mo ṣe. Kọ́ wo nǹkan tí wọ́n náà ṣe. So ibi tó wà yẹn, ibi tó wà yẹn, come out. Because nǹkan tó wà lẹ́yìn is going to get very, very messy and dirty. Very messy and dirty. Mo rí fídíò kan tó ṣe, mo rí dà pé ó dàpọ̀ sọ wípé oní ìwà tí bàbá presidency, bàbá wa Buhari, oní ẹjọ́ jókòó ni àbí kí ló sọ? Ẹ jẹ́ pé mo ní ẹ jẹ́ kí n mú jáde because èmi ò fẹ́ sọ̀rọ̀ àbúrò. Ìwọ fún ẹ ló sọ, àfihàn wọ́n sìn. Ok, mo ń bọ̀ wá. Òun ni. Lẹ́tìrì.
Tọwọ́ bá wò tó bá lè dúpẹ́ lọ́wọ́ náà, á jẹ́ ìjà abáramóore jẹ.
If you can hear me, please, ẹ wò ó ní o.
Sórí bàbá Buhari tó ń pariwo yìí, tó ń pariwo, bàbá Buhari tó ń pariwo yìí, díẹ̀ ni máa post picture mi àti wọn, máa post ẹ̀.
Ṣe ti gbọ́ náà máa post picture bàbá wọn àti bàbá Buhari.
Mo ní kò sí ọjọ́ kan tí mo jáde tí mi ya fọ́tò. Ṣẹ́rí kí n post fọ́tò láti ìgbà tí mo ti dé Nàìjíríà? Ṣẹ́rí kí n post fọ́tò? Mi ò post fọ́tò. Ẹ ti understand?
Ṣe rí ṣé nǹkan tí mo sọ? So àwọn tí ń sọ ibi tó lágbára sí, kò sẹ́ni tó fi mú òfin lélẹ̀. So I'm waiting. So I gotta go. I only came out to tell you that the case she's claiming that is not existing is existing. She had jumped bail. She's back now to face it. Unfortunately, ó ti wá di méjì, two different places, but the same thing, the same federal, and it's two different offences ló wù. It's not the same offence. Ètò wà lálágbọ̀n, case mi ni. Ètò wà lọ́dọ̀ IG, case mi ni.
Ó ti yé yín. Case wà lọ́dọ̀ Alágbọ̀n àti IG, they are two different things. So ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Kwame kó máa bọ̀ ní Alágbọ̀n o, kó dẹ̀ máa bọ̀ ní CP squad lẹ́kọ̀ọ́. À ń retí rẹ̀ because nǹkan tó wà lẹ́yìn máa dirty gan. I don't know why they will keep a felon. You're a felon. Ó commit atrocity. Ó wá sápamọ́ sí abẹ́ òfin. Kò sẹ́ni tó fi hàn mú màá tí n bá jẹ̀bi òfin, òfin máa mú mi. Nítorí mo ṣe kí n rìn. Kò sí nǹkan tí ẹ ṣe tán. Kò sí nǹkan tí ẹ ṣe tán. If you guys want me to shock you, I will shock you. To the extent that they said to somebody, ìkànnù àti mú ìkànnù ọ̀ṣá, pé kí wọ́n track mi. Tó bá track mi tán, kán wá gbé mi. Tó bá ti gbé mi yẹn, kán gbé mi fún unknown police. Nǹkan tí mo ṣe mi ò mọ̀. Máa yẹn sọ wípé ó dáhùn pé òun ní kí ni mo ṣe, wọ́n ní mo jí ìbejì gbé. Wọ́n ṣe wọn ló ń gbé mi lọ, wọ́n sọ ẹ tún fẹ́ ẹ tún kidnap mi. Ṣé òun yẹn ṣe kidnapping? Orúkọ yín náà jáde ń bẹ̀ o, and I have the evidence. The evidence is ó wà lọ́dọ̀ ọlọ́pàá, ó wà lọ́dọ̀ adájọ́. Kò dẹ̀ sí case kankan tó gbèsè wọn ò ṣe. Ọlọ́pàá is the first time tí ọlọ́pàá máa ṣe nǹkan tó pé wú mi lórí. Wọn ò béèrè kankan lọ́wọ́ mi than give us the evidence. Mo dẹ̀ fún wọn tèmi, yẹn náà fún wọn tiẹ̀, wọ́n rí pé ó jẹ̀bi, and that's it. Tó bá wá dé court, ẹ má lọ prove innocence yín. Àìtí sọ̀rọ̀ o, wọ́n kàn sí pé case ni o, wọ́n kàn sí pé charges ni. So tí Kwame náà ń bọ̀, òun ló ń sá. So case ò tán o, ẹ gbọ́ bẹ́ẹ̀ wọn. Kwame, you jump bail. I put it to you that you jump bail. Ìjọ tó ní ká wá òfò dànù o, yọjú ó wá lọ sọ́sá bí àwọn èèyàn kan, wọ́n ní pé kó da case rò. Mo mọ ẹni tó ní kó da case rò, gbogbo ẹ̀ ni mo ti gbọ́, because àwọn náà ò fẹ́ lose uniform wọn. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ wọn bóyá kó ṣiṣẹ́. O ò bá bribe wọn, o ò bá, they will still do their job. Wọ́n ní kó da mi ìgbọ́dọ̀ ní kó da case rò, mi ìgbọ́ irú ẹ̀ láyé mi. But they should scatter the case. Nigeria Police kò ní fẹ́ ṣerú ẹ̀, wọn ò ní fẹ́ scatter case kẹ̀, wọn ò ní fẹ́ dàrú. Tó bá ń tún ẹ̀, wọ́n ń tún ẹ̀ ní o, because they know the law. This one is in court already, so they can't scatter any case. So mò ń dúró díẹ̀ o. Níjọ́ tó bá fẹ́ wá sí Alágbọ̀n, mo wà ń bí. Gbọ́dọ̀ pé fẹ́ kí n máa bọ̀ lábújá abẹ́ ni, mo wà ń lé, mo wà ń lé. If you want me to come to Abuja and meet you, I will meet you in Abuja. Just tell me. Ní káwọn ọlọ́pàá ẹ pè mí and anybody ẹ pè mí, wàá rí pé màá débẹ̀ ni. Èkó náà ń dúró díẹ̀, so à ń dúró díẹ̀ o. Àwa case wa ti wà nílẹ̀, méjì ló ní pẹ̀lú mi, two, one in Alágbọ̀n and one in CP squad. Méjì, two, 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 méjì, two. So different, different, different things ló ṣe the same thing, two. And the case is between me, Tolúlọpẹ́ Ọdẹ́gbàmí, then Tolúlọpẹ́ Adéoyè, the foundation, Àbíkẹ́ Jagaban Foundation, àti bàbá mi tó ní pé ó bá mi sùn, tó ń lo fún mi lóyún. Ìyẹn sọ jù jẹ́ lọ. So Kwame, I'm waiting for you and your other people. You've heard the names that they mentioned. The names are not, some are real, some are not real. So tó bá ti gbẹ́ ní èmi gègé, tó bá ti dé, wàá lọ pa àwọn tó kù ẹ̀ wá. Gbogbo yín pátápátá lè máa fi ojú ba ilé ẹjọ́.